Ọ̀kan pàtàkì lára àwọn ẹbí Fáyọ̀ṣe ní ìpínlẹ̀ Èkìtì, ìyẹn Ọ̀túnba Emmanuel Fáyọ̀ṣe, ó mà ti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú African Democratic Congress, ADC, tó sì jẹ́ wípé inú ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, ìyẹn ọjọ́rú tí í ṣe ọjọ́ Wednesday ọ̀sẹ̀ tá a wà yìí, ìní Ọ̀túnba Emmanuel Fáyọ̀ṣe inú lọ gba fọ́ọ̀mù láti ṣojú agbègbè Èkìtì Federal Constituency 1, ìyẹn àwọn agbègbè tí ìjọba ìbílẹ̀ bíi Adó, Ìrẹ́pọ̀dùn, Ìfẹ́lódùn tí ìjọba ìbílẹ̀ tó wà lábẹ́, láti lọ ṣojú wọn nílé ìgbìmọ̀ aṣòfin kékeré làbújá, ìyẹn the Federal House of Representatives, Àbújá. Ẹ̀rẹ̀ ti rí i pé ọ̀kan pàtàkì lára àwọn ìdílé tó gbajúmọ̀ púpọ̀ ní ìpínlẹ̀ Èkìtì tí wọ́n sì gbé orúkọ Èkìtì ga ní ìdílé Ayọ̀ Fáyọ̀ṣe. Ìdílé Fáyọ̀ṣe, ẹni tó sì jẹ́ bí olú ọmọ ìdílé náà tó jẹ́ kí òkìkí ìdílé ọ̀hún kó tàn kọjá sísọ náà ní gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Èkìtì, Olóyè Ayọ̀délé Fáyọ̀ṣe, tí ó ṣe gómìnà fún sáà méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ní ìpínlẹ̀ Èkìtì tó jẹ́ ọdún 8. Bó tilẹ̀ jẹ́ pé àwọn ẹlòmíín náà wà nínú ìdílé Fáyọ̀ṣe tí àwọn náà lórúkọ, ṣùgbọ́n òkìkí Ayọ̀délé Fáyọ̀ṣe ló tàn jù. Bẹ́ẹ̀ ló sì jẹ́ pé ọmọ ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, ní Ayọ̀délé Fáyọ̀ṣe. Ṣùgbọ́n ní báyìí, ẹnìkan tó jẹ́ àbúrò Fáyọ̀ṣe, Ọ̀túnba Emmanuel Fáyọ̀ṣe, òun ti yà kúrò lọ́nà tí ẹ̀gbọ́n ẹ̀ wà ó, èèyàn pé òun ò sí nínú ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, tó sì jẹ́ pé ẹgbẹ́ òṣèlú táwọn alátakò tó lọ kóra wọn sí kó tó di pé ẹgbẹ́ náà wọ́n tún kúrò níbẹ̀, ìyẹn ẹgbẹ́ òṣèlú African Democratic Congress, ADC, ìní Emmanuel Fáyọ̀ṣe ló gbà lọ tó ti lọ gba fọ́ọ̀mù láti lọ ṣojú ìjọba ìbílẹ̀ Adó àti Ìrẹ́pọ̀dún Ìfẹ́lódùn, láti lọ ṣojú wọn nílé ìgbìmọ̀ aṣòfin kékeré làbújá. Ọjọ́rùú tí í ṣe ọjọ́ Wednesday ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, ìní Ọ̀túnba Emmanuel Fáyọ̀ṣe ní ló gba fọ́ọ̀mù ní olùlé ẹgbẹ́ ADC. Nígbà tí ọkùnrin náà tó ń sọ̀rọ̀ ló ti jẹ́ kó di mọ̀ pé láti bí ọdún mélòó kan sẹ́yìn inú òun ti wòye wípé àwọn tó ń ṣojú agbègbè Adó, Ìfẹ́lódùn àti Ìrẹ́pọ̀dùn nílé ìgbìmọ̀ aṣòfin kékeré l'Àbújá, ó ní wọn ṣe dáadáa fún àwọn agbègbè ọ̀hún, nítorí pé ó yẹ kí gbogbo àwọn agbègbè ní ìjọba ìbílẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta yìí, ó yẹ kí wọ́n ti dàgbàsókè gidigidi, kí ìlọsíwájú ti bá wọn. Ṣùgbọ́n tó ní gbogbo àwọn tó ń ṣojú agbègbè náà, ó ní wọn ṣe dáadáa, tí wọn kò rí ìdàgbàsókè kankan, tí wọn kò rí mú wá bá agbègbè tí wọ́n ń ṣojú, tó sì ní eléyìí ó jẹ́ kí agbègbè ọ̀hún kò ti lọ sẹ́yìn. Ọ̀túnba Emmanuel Fáyọ̀ṣe wá jẹ́ kó di mọ̀ pé pẹ̀lú bóun ṣe darapọ̀ mẹ́gbẹ́ òṣèlú ADC, tóun sì fẹ́ lọ ṣojú agbègbè ọ̀hún nínú ẹgbẹ́ náà, ó ní omi tuntun ti rú, ẹja tuntun ti wọnú ẹ̀, tí ìyàtọ̀ gidi tí ó sì wà láìpẹ́.